Media, bringing the world closer to your doorstep. Today is on the 15th. A wà níbi tí Larry Care ti ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ nípa ètò ìlera àti nípa bí ṣàyẹ̀wò àti láti fún àwọn èèyàn ní òògùn ní ìlú Ṣàgámù pẹ̀lú àwọn association Remo Association of Deaf ní kínní. A wà níbi tí wọ́n ń béèrè ìbéèrè lọ́wọ́ wọn, ṣàlàyé fún wọn nípa ètò ìlera. Òní ní on the 15th of February 2025.
Òun ló máa ṣe ara lóore. Ẹ̀bà tó ń sọ yẹn, the only thing tó wà nínú ẹ̀bà ni carbohydrate. Agbára nìkan ni carbohydrate lè fún yàn. Tí ó bá dẹ̀ tún wá pọ̀ jù nínú ara, torí oúnjẹ yẹn ó máa padà di ṣúgà. Tó bá ti wá di pé ẹ̀ ń jẹ jù, ṣúgà yẹn á wá máa pọ̀ sí i. Á wá pọ̀ ju bó ṣe yẹ lọ. Wọ́n lè jẹ ẹ̀bà o. Òkèlè ẹ̀bà wọn ò gbọdọ̀ ju ẹ̀ṣẹ́ wọn yìí lọ. Pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀fọ́.
Ó wà dáadáa. Mo dákẹ́ ojú ẹ̀.
Kò dáa fún ara. Kò dáa fún ara. Àwọn nǹkan kan wà nínú ẹ̀ tí kò ṣe ara lóore. Ó máa jẹ́ kí agbára òdì, kí lágbára lòdì. Kò dáa.
Wọ́n ní oúnjẹ àárọ̀ pé wọn ò jẹ, pé àwọn máa lọ. Pé àyà wọn á máa ṣe gbẹ̀gbẹ̀, kó wọn máa wá di kó máa sáré wá máa ṣe kó wọn máa jẹ pé alẹ́ kó wọn bá wá jẹ, kó wọn bá ìgbà míì máa jẹ ìgbà míì máa jẹ kó wọn máa wúkọ́.
Ní alẹ́.
Ní alẹ́.
Tó máa ń wúkọ́ yẹn, ṣára wọn máa ń gbóná?
Wọ́n ní díẹ̀ díẹ̀.
Ó dẹ̀ máa ń ní orí fífọ́?
Wọ́n lọ́wọ́ máa ń jẹun pé ìgbà míì tára àwọn kò ó máa ń jẹun lójú àwọn ọmọ kó dẹ̀ máa ń
Téèyàn bá jẹun dáadáa, téèyàn bá jẹun dáadáa bó ṣe yẹ kó jẹun.
Okay, wọ́n ní tẹ́lẹ̀ káwọn tó bímọ pé wọ́n sanra, pé later tó bímọ wọ́n wá rù.
Tó sanra gan-an. Sanra gan-an.
Pé wọ́n ní ipa tiwọn pé bóyá torí iṣẹ́ tó ń ṣe. Wọ́n ní níta òun. Ọlọ́run máa ń jẹ́ àbọ̀ tó gbogbo wọ́n máa ń jẹ rice àti àwọn nǹkan míì. Pé but iṣẹ́ táwọn ń ṣe, ilé epo, pé láràárọ̀ làwọn máa ń lọ sí wọ́n máa gbálẹ̀ ọ̀nà pé later àwọn máa fọ toilet, pé but most times àwọn máa ń feel body pain gbogbo ara, pé wọ́n máa ń ra oògùn tí wọ́n máa ń lò, pé still yet náà gbogbo ara báyìí máa wà.
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé
Wọ́n láwọn bóyá diabetes ni táwọn ò pé nǹkan táwọn rò nìyẹn. Wọ́n láwọn ti lọ sọ́fíìsì pé wọ́n bi wọ́n pé irú iṣẹ́ wo là ń ṣe, wọ́n á ní pé àwọn máa ń fi business. Wọ́n ní gbogbo ibi waist báyìí máa ń ro àwọn pé nígbà míì báyìí táwọn bá sùn, àwọn fífún gbogbo táwọn bá ti mọ body pain máa ṣe.
Okay. Cleaning tí wọ́n ṣe, ilẹ̀ tán máa ń gbá, wọ́n máa ń bẹ̀rẹ̀ gbálẹ̀. Ẹ́ àbí wọ́n máa ń lo ọmọ brush?
Wọ́n ní for 3 years.
Wọ́n ti ń ṣe. Èèyàn lè fi brush gbá ilẹ̀.
Wọ́n ló slow níbẹ̀ yẹn tẹ̀.
Ẹni tó bá ń bẹ̀rẹ̀ báyìí, ẹ̀yìn máa máa dùn. Tó bá dúró tó ń gbá báyìí, ó better. Bá mi bèrè lọ́wọ́ ẹ̀ pé nínú kó slow àti kí ara máa ró, èwo ló fẹ́ nu méjèèjì?
Wọ́n ní ìgbálẹ̀ tó máa ti gbà yẹn. Wọ́n ní bọ̀ ọ̀gá àwọn ò gbà kọjú torí aago 5 yẹn wọ́n gbọ́dọ̀ ti tètè gba irú àwọn mọ́tò tó máa ń wá.
Ìgbálẹ̀ tá máa ń lò normal local ìgbálẹ̀. Tó bá wá igi tó tínrín, tó bá kì í sí nídìí, á yìí máa dúró báyìí gbà, ó dẹ̀ máa máa ṣiṣẹ́ yẹn. Ẹ́ kò ní jẹ́ kí ẹ̀yìn Máa jẹun. Then mean pé ó máa ń bẹ̀rẹ̀ ṣe nǹkan. Wọ́n gbọ́dọ̀ wá àsìkò náà láti máa ṣe exercise ara so that gbogbo ara yẹn á máa mì. Kì í ṣe gbogbo ìgbà ló máa máa lo oògùn. No.
Wọ́n ní àwọn ọmọ àwọn tó bá ti wọ́n máa fún wọn ní èdè tí wọ́n bá jẹun, pé jẹun alẹ́ kó tó sùn. Pé tó bá jẹun, wọ́n lè máa jẹun, pé wọ́n lè máa jẹun alẹ́. Pé láàárọ̀, oúnjẹ alẹ́ yẹn. Oúnjẹ wọn ń jẹun alẹ́, pé wọ́n máa ń ṣe pé àárọ̀ yẹn ibi máa ń ṣe àpá wọn, wọ́n máa ṣe máa jẹun alẹ́ pé ó dáa.
Kí ló dé tán ṣe kí ń jẹun alẹ́?
Wọ́n náà máa ti sùn.
Aago mélòó ló ń fún wọn lóúnjẹ alẹ́?
Láago 10.
Ah! Àwọn mummy wa tó bá wa sọ̀rọ̀ sọ pé oúnjẹ alẹ́ ó pẹ́ jù aago 7. Àǹfààní yìí wà wípé toró jọmọdé títí di bí aago 8. Ìdí àti túmọ̀ òun ní pé oúnjẹ tá jẹ ó ti gbọ́dọ̀ máa dà kó tó di pé a lọ sùn.
Excuse.
So ó ṣe pàtàkì.
Pèsè àwọn náà máa ń pàǹdẹ̀ kojú àwọn náà báyìí wọ́n máa ń
Wọ́n máa ní ìdá tí lọ rí dókítà. Then nǹkan tán bá ń jẹ náà ó ṣe pàtàkì. Báwo náà ṣe máa ń tọ̀ sí? Especially lálẹ́ kílẹ̀ tó mọ́ bí ẹ̀ẹ̀mélòó náà máa ń
Lẹ́ẹ̀kan sí i, Koiki Media bringing the world closer to your doorstep. Today is February 15, Saturday, February 15, 2025. A wà ní ìlú Ìṣàgámù níbi tí Larry Care Foundation wọ́n ti ṣagbátẹrù àyẹ̀wò ọ̀fẹ́ fáwọn Rẹ́mọ Blind Deaf Association.
Ṣé èèyàn
Wọ́n lè mẹ́wàá.
Kílẹ̀ tó mọ́ ní alẹ́ tó máa lọ sùn kí ilẹ̀ tó mọ́. Alẹ́ sí àárọ̀.
Ah.
10 times.
Ó ní 10 times. Wọ́n làwọn rántí. Torí òun làwọn bí wọn.
Okay. Tá a bá ṣe
57.
Mustapha.
Ìdámi kámẹ́rà mú tẹ́fẹ́.
Okay. Kẹ́mi Mustapha.
Iṣẹ́ o ti bá ní ìjókòó.
Ẹ máa jókòó. Ṣé ó máa ń tètè rẹ̀?
Mama.
Ẹni yìí ní cancer.
Wọ́n ní yẹn.
Ó wá tó rest díẹ̀ kan wá lọ. Báwo ló ṣe sanra tó tẹ́lẹ̀?
Wọ́n ní wọ́n sanra.
Gbẹgbẹ Yekò yekò máa wù kọ́ máa wù kọ́ máa wù kọ́ ẹ̀ kọ́ bá ti bá tó lọ máa wù kọ́.
Wọ́n láwọn sábà mú.
Máa mú pé ọ̀tá ẹ̀ kòkó omi lulẹ̀ ọ̀làkùn omi lulẹ̀ omi omi. O máa mú mi, o máa mú mi. O máa jẹ́ o máa mú mi ó ti lọ. Pàtẹ́pàtẹ́ ó ti mú mi.
Tó bá ti jẹun, tó bá ti mu tíì. Tẹ́lẹ̀ pé voice wọn, ó máa ń sọ̀rọ̀ díẹ̀ bọ̀ láti ọ̀dọ̀ tí accident.
Ẹ̀jọ̀ má bínú sí.
Ó ti lè test ìjà ní ìjọba ló máa fún bẹ́ẹ̀. Ayé ọ̀tọ̀ ló ń wá o, double life ló ń lò ó.
Tẹ́lẹ̀ yìí ni ààrẹ.
Ó ń take
Àǹtí tẹ́lẹ̀.
Double life ló ń lo second chance ló ń lò. Ẹ má jẹ́ kó máa lo second chance mọ́.
Ẹ jọ̀ọ́, ẹ jí ẹ sọ Ẹ ní sùúrù mọ́.
Ẹ ní sùúrù.
Ṣé ti ṣe tán pẹ̀lú wọn? Ẹ jẹ́ kó ṣe nǹkan tó fẹ́ ṣe, kí tó bá fẹ́ béèrè any other question kó wá bá yín bíbá.
A máa tó bá ti ṣe test, a máa mọ̀ ara nǹkan tó ń ṣe wá.
Bambi, Bambi, tí bá fẹ́ sọ̀rọ̀ máa tó fẹ́ wá tó fún nípa gbogbo èèyàn kọ́ máa jẹ́ kó tó sí gbọ́.
Kí ló sọ?
Tẹ́lẹ̀ wọn la no, wọn fẹ́ kí àwọn èèyàn mọ̀ ní. Wọ́n ní wọ́n l'accident tẹ́lẹ̀. Nígbà wọn lọ́wọ́
Ẹ kọ́ wá bá wa níbi tó bá ti ṣe tán.
You are welcome, sorry. We want to know whether it's free, can you be going?
Ó fẹ́ lọ síbi iṣẹ́, ṣé ó ti ṣe tán?
No, that's
Wọ́n ti ṣe test wọn.
Bẹ́ẹ̀ ni wọ́n ti ṣe test. Ṣé wọ́n kò tí kò kọ́ ṣe kọ́ ní sùúrù díẹ̀.
5 minutes.
Grandpa ẹlẹ́bà.
Kọ́ lọ jókòó.
Ẹlẹ́bà, grandpa ni wọ́n. Ẹ wá ní kọ́ máa ń jẹba. Àwọn àìgbọ́n lọ́ fi wọ àwọn kìí náà.
Ṣé kò sí test rẹ̀?
Ẹ̀ẹ̀kan wọn tí wà ní issue kán máa lọ kán kàn sí ìwọ̀n.
Wọ́n ní iṣẹ́.
Ẹ bá mi sọ fún wọn pé àwọn tí result wọn bá fi gbà wọ́n yẹ kàwé.
Ẹ máa lọ ẹgbẹ́ jókòó sí ìgbà tó máa mú chart yẹn. Ẹ wá jókòó, question yẹn gan ti tó jàre.